TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
Ǹjẹ́ a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ. A kí gbogbo wa níbi tí ẹ ti láǹfààní láti máa wo ìkànnì ayélujára Fab TV wípé ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́. A kí wa káàbọ̀ sí abala ètò ìròyìn èyí tá a pè ní ìdákọ̀mu lónìí ti ṣe ọjọ́ 4 oṣù kínní ọdún 2023, ọjọ́rú lónìí. Ire gbogbo ni ó máa rú gọ́gọ́ sí ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa láṣẹ Elédùà. Fúnmi Adénúgà lẹni tí ó mú ìròyìn wá sójú amóhùnmáwòrán yín. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe lórí channel yìí, ẹ bá wa pín kárí ilé kárí gbogbo ènìyàn nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ jẹ́ kí wọ́n mọ bó ti ń lọ o lábala àwọn ìròyìn ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, ẹ rí aago dúdú kan, ẹ tẹ aago yìí, òun ni ó máa sọ fún yín ní ìgbà tí àwọn ìròyìn ètò wa tó bá ṣe ń gorí afẹ́fẹ́. Kẹ́ ẹ sì rí dájú pé ẹ share rẹ̀, ẹ like, ẹ comment. Yóò dùn, yóò dán fún gbogbo wa. Ìròyìn ọ̀hún rèé ntòní fẹ́rẹ́ jogi o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari lánàá òde yìí ń bàbá digbádọ́gbọ̀n o pẹ̀lú àwọn èèyàn tí wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú bàbá lọ sínú ìyàrá òfin eléyìí tí ń bẹ nínú agboolé ilé ìgbé ààrẹ nílùú Àbújá o, pẹ̀lú àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ tí wọ́n ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò òfin, níbi tí ààrẹ Muhammadu Buhari tó ti ń ṣí abala ètò ìṣúná owó ọdún ọ̀hún lékìrí lékìrí, lábala lábala. Lákòótán, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà gba báírò, ó sì bọ́wọ́ lù ú wípé owó tá a ná fún ìlọsíwájú ìdàgbàsókè tí gbogbo ọbẹ̀ tókítókí yóò máa ṣe yàngẹ̀dẹ̀ tòróró epo sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu yóò tó ₦21.8 trillion lélẹ́yìí tí ààrẹ tó sì buwọ́lù lánàá, tí kinní ọ̀hún tó wá di òfin òní báyìí. Ààrẹ ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa jó, kẹ máa yọ̀, kẹ máa dá kọ̀jọ́kọ̀jọ́, nítorí pé ẹ jẹ àjẹyó tẹ́ ó dè lọ́lé o. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Gẹ́gẹ́ bí oníkálukú wa ti mọ orin tó gbalẹ̀ kan nínú ọdún 2022 tá a lè tán ìwé pé ẹgbẹ́ kínní ọ̀hún wá, èmi ló kàn. Ó lulẹ̀, ó ṣèkínní, ó lulẹ̀, ó ṣèkejì, ó lulẹ̀, ó ṣèkẹta, ó lulẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin rè, ẹ má jò lulẹ̀, yóò ti yé yín. Ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Ẹbọra Òwú, òun ló mà ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ ọ̀hún o lórí gbólóhùn tí wọ́n ní ẹni tó jẹ́ olùdíje du ipò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìbò ọdún 2023 yìí, eyín Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ tó sọ wípé èmi ló kàn, ẹgbẹ́ kínní ọ̀hún wá o. Ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà Ọbásanjọ́ ti bẹnu àtẹ́ lù ó ní kò yẹ kí Tinubu kó sọrú gbólóhùn yìí jáde, nítorí pé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà kọjá nǹkan tẹ́nìkan lè sọ wípé òun yóò dàyà dé. Ó ní ó yẹ kí Tinubu o, èyí tó ń gbìyànjú láti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, kó sọ wípé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa pátá lájọ gbárùkù tí o kí orílẹ̀-èdè Nàìjíríà lọ bọ́ kúrò lọ́wọ́ ìṣòro èyí tó ń kojú orílẹ̀-èdè yìí lọ́wọ́, yàtọ̀ sí pé òun ló kàn. Oníṣẹ́ oyè ìdílé ni àbí ẹ̀bà àbí sẹ̀mó tó fi mọ́ àmàlà ló ń béèrè ní patí ni tó fi sọ pé òun ló kàn. Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí, òun ló sọ̀rọ̀ jáde o lásìkò tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú àwọn ohun tí bàbá òun sọ fún ọdún tuntun. Ẹni tó jẹ́ olùdíje du ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, Bọ́lá Ahmed Tinubu, bàbá òun ló ti fọwọ́ kéèpẹ́ jẹ́ o, tó sì fọwọ́ gbàyà, ló wá kì í bọ ẹnu tó ní wàdúwé wàdúwé. Ẹni tí ó bá òun sọ̀rọ̀ yìí, òun tóun yóò rí dájú pé ó ní ìmọ̀ tó péye o. Ó ní kóun má parọ́, kóun má ṣèké o. Òun ṣe ìlérí níwájú àwọn tí wọ́n jẹ́ àgbà mùsùlùmí eyín ní àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà wípé bóun bá lè dé ipò ààrẹ nínú ètò ìbò ọdún 2023 yìí, àwọn àlìméjèrè, ó ní gbogbo wọn pátá lòun ò rí i pé wọ́n ní ànító àtàníṣẹ́kù sí ẹnu àti sí àpò wọn. Bọ́lá Tinubu tó ń sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìpàdé alágbolé kan lánàá pẹ̀lú àwọn àgbà mùsùlùmí ní àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín North Central, níbẹ̀ ló ti sọ̀rọ̀ yìí. Ó ní kí wọ́n lọ́ọ́ fọkàn balẹ̀ o, nítorí pé àwọn àlìméjèrí yìí náà, ó ní gbogbo wọn pátá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n, tí wọ́n sì ní ipa eléyìí tó dáa láti kó fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ètò ìṣèjọba àwọn o kò ní wo tẹ̀sìn tẹ̀yà àbí ti èdè. Ó ní oníkálukú pátá ló ní ipa èyí tó tóbi láti kó fún ìlọsíwájú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bóun bá lè débẹ̀, òun fi èyí òun fi dá wọn lójú o. Bọ́lá Ahmed Tinubu òun ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé ọ̀hún tó wáyé lánàá ní apá àríwá ìwọ̀ oòrùn. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke òun mà ló ti gba ẹni tó jẹ́ gómìnà àná tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà ló ti gbà á lámọ̀ràn, eyín Adégbóyèga Oyètọ́lá o. Ó ní ó ti lulẹ̀ kó gbà fọlọ́run ní òtórí ìgbà fọlọ́run ní ìsinmi bókọ̀ bí ò gbà fọlọ́run o, ajẹ́ ipò ṣetán láti máa dára rẹ̀ láàmú ni. Oyètọ́lá ló dé tìlù tó rin sí ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ọ̀sẹ̀ tá a wà yìí, nínú ọdún tuntun yìí, níbi tó ti ń sọ pé òun ti dé o láti wá gba ẹ̀tọ́ òun, tó sì ń kọ orin pẹ̀lú àwọn ìlù eléyìí tí àwọn alátìlẹyìn rẹ̀ tí wọ́n ń lù fún. Ṣùgbọ́n Adémọ́lá Adélékè, gómìnà oníjó oníbàtà tóun ti jó lẹ́sẹ̀, ó ní eré orí ìtàgé òun ni Oyètọ́lá ló ń ṣe òun, torí wípé gbígbé òun débẹ̀ tóun wà ńbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, ó ní ó ti wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run, tó sì jẹ́ wípé iṣẹ́ Olúwa kẹ́nikẹ́ni kó má tu wò. Ó ní bó bá kọ̀ bí ò gbà fọlọ́run, á jẹ́ wípé ó kàn ṣetán láti fi àkókò rẹ̀ àti owó rẹ̀ láti fi ṣòfò ni. Má dira o, má dira o, ikú pa ọ́. Gbogbo èèyàn ló ti máa mọ nǹkan tí mò ń sọ yìí, nítorí pé ọba Solomoni òun ló ní má dira o, ikú pa ọ́. Ikú padà pa babaláwo kan látàrí ìwà àgbèrè eléyìí tó ń ṣe o. Babaláwo ọ̀hún èyí tí wọ́n porúkọ rẹ̀ ní Ifádáyọ̀mí Kẹ́hìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Èjìogbè, lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà yìí, eyín lọ́jọ́ kejì nínú oṣù kìíní ọdún 2023, òun ló gbé ìyàwó pító kan aláṣọ funfun ló gbé lọ sílé ìtura. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti wá o láti Ìkẹ́rẹ́ Èkìtì níjọba ìbílẹ̀ Ìkẹ́rẹ́ Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún ni wọ́n sọ wípé Èjìogbè tó jẹ́ gbajúgbajà babaláwo ní agbègbè náà ní ìpínlẹ̀ ọ̀hún, ó ti pẹ́ tó ti ń ṣe ìwà àgbèrè pẹ̀lú ìyàwó pító yìí, tó sì jẹ́ wípé pító náà òun náà fi ọkàn kún èjì o, níbi tó ti mú dúdú àti gbogbo ẹ̀ tó ti dì í pọ̀, tó ti sín ìyàwó rẹ̀ ní nǹkan sára láti rí mọ̀ lótìtọ́ àti lódodo bóyá ó ń hùwà àgbèrè. Ní báyìí wọ́n ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n ní Ìfádáyọ̀mí Kẹ́hìndé Èjìogbè ló ṣẹ́wọ́ sí ìyàwó pító pé já a pàdé níbi a ti ń pàdé o, eyín ilé ìtura. Lẹ́yìn tí wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ ni wọ́n ní Ìfádáyọ̀mí bẹ̀rẹ̀ sí ní ta èkìtì. Wọ́n ní bí ti ń tàkìtì ní ń tàkìtì, wọ́n ní gbòó ta dórí ẹlẹ́ẹ̀kẹta ní bàbá bá mu sẹ́nu ló kọ kúkúrú kú o, ní babaláwo bá gbọ̀nà lọ, ó ta tẹ́rù ń pa ni o. Èyí tó fi hàn gbangba gbangba wípé lótìtọ́ àti lódodo ó ṣeé ṣe kí mágùn kó ti wà lára ìyàwó pító yìí. Ẹ gbọ́ o, ìròyìn eléyìí ó tẹ̀ ṣe ní kàyéfì, ṣé pító náà máa dọ́gbọ́n sí ni? Kọ́lọ́hún dákun dábọ̀ kó ṣàánú wa. Ìròyìn eléyìí òun láàmú tá a fi máa kó ìròyìn ìdákọ̀múlẹ̀ fún ti òwúrọ̀ òní. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ṣe àwárí òkú ọmọdékùnrin kékeré tó jẹ́ ọmọ àwọn ọkọ àti ìyàwó tí àwọn agbanipa oníṣẹ́ ibi tí wọ́n pa lẹ́yìn wákàtí 5 tí a bọ́ sí ọdún tuntun, eyín ọdún tuntun tá a wà yìí, lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ Àìkú ọ̀sẹ̀ yìí o. Ọmọ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọrẹolúwa Fátìnóyè, òun ni wọ́n sọ pé wọ́n rí nínú odò kan tó wà ní ẹ̀bá ọ̀nà ní àdúgbò kan tí wọ́n pè ní Adigbẹ́ Ọbádá nílùú Abẹ́òkúta tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn, eyín lọ́jọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kínní ọdún 2023. Wọ́n ní lásìkò tí àwọn èèyàn tí wọ́n ń pa ẹja nínú odò náà níbi títí ń dẹ odò lọ lórí òkú ọmọdé ọ̀hún èyí tó léfò téńté sórí omi, níbi tó ti gbé òkú náà tó sì ké sí iléeṣẹ́ ọlọ́pàá lágbègbè ọ̀hún, níbi tí ìwádìí àti ọ̀rọ̀ tó fi múlẹ̀ wípé ọmọ ọ̀hún ló jẹ́ ọmọ àwọn olóògbé tí àwọn agbanipa tí wọ́n pa o, tí wọ́n sì mú ọmọ náà àti ọmọ tí ń bá wọn ṣiṣẹ́ tó jẹ́ olùrànlọ́wọ́ wọn nínú ilé tá a mọ̀ sí housemaid wọn, tí wọ́n kó wọn kúrò nílé ní ìdájí ọjọ́ Sunday ọjọ́ kìíní oṣù kìíní ọdún tá a wà yìí, tó sì jẹ́ wípé ọmọ ọ̀hún ni wọ́n ti sínú odò. Àmọ́ báyìí wọ́n ti ṣe àwárí òkú ọmọ náà tí wọ́n sì ti gbé ọmọ náà pamọ́ sílé ìgbókùpamọ́sí, tí ìwádìí sì ń tẹ̀síwájú. Kí Ọlọ́run ọba àánú kó dákun kó dábọ̀ kó máa ṣàánú wa ni o, a ò ní kó sọ́wọ́ o, ìlágbára Ọlọ́run ọba, Ọlọ́run yóò dúró tó ní kálukú wa. Tó ẹ̀yin ará, Ìròyìn dákọ̀mu fún ti sáà tá a wà yìí kò ní jù báyìí lọ títí di ìgbà míì ojúmọ́ ọ̀la tẹ́tù máa láǹfààní láti máa gbọ́ ọ̀tún ìròyìn bí ti ń lọ nílẹ̀ yìí. Lágbára Ọlọ́run, mú gbà ládùúrà wípé ìfẹ́ lẹ́ní sí wa o tí ẹ fi ń wò wá, ìfẹ́ ọ̀hún èṣù kò ní bàjẹ́. Ẹ subscribe sórí channel yìí, ẹ bá wa share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa àti láyìíká wa. Ire àtayọ̀ ni yóò máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Fúnmi Adénúgà lẹ́nu tó mú ìròyìn ọ̀hún wá sójú amóhùnmáwòrán yín. Ire o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.